Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn bá fẹ́ lọ sùn. Bámi tọ́jú pẹpẹ nínú ní tèmi mo kí ẹ lọ́wọ́. Ìjọba tó ń bá pẹ́ kòtò sílẹ̀ tó tẹ́ nílẹ̀ lérí. Ìjẹ̀bú, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o. Èèyàn Zion náà ni.
Ọkọ̀ káàdì lọ.
Èèyàn má bẹ́ẹ̀ lọ sí mi.
Èèyàn pẹ́pẹ́.
Èèyàn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ mi gangan. Àwọn tí wọ́n mọ̀ ló ní tèmi náà. Ó ti zẹ̀ o, ó ti ti zẹ̀ o, ó ti zẹ̀ o, ó ti zẹ̀ o.
Tá à ń ṣe yìí, wàhálà kò ní tán lẹ́dẹ̀ẹ́ every one of us. Ẹ pàtẹ́wọ́ fọlọ́run lẹ́lẹ́kẹta kí á mọ̀ kàkàjú ẹ̀. Lórúkọ mi, Adékọ́lá Tìjání, tí gbogbo yín mọ̀ mí sí Kamilu Kọ̀ǹpó gọ̀lúgọ̀ mo ní irú ọ̀lẹ́yọ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí hàn lórí ẹ̀ náà ní. Àti ẹnì kejì mi ń bíbá ẹ̀ lọ́jọ́ tòní, kí a má fi àkókò ṣòfò torí àkókò dúró dé wa. Ṣáà lè mọ orúkọ yín. Tọ́.
Ẹnjiníà, ṣé kò sí?
Ah,
Ẹ ti sẹ̀.
Wọ́n wojú fi máìkì lẹ̀.
Abẹ ti lọ ìlú àwọn kòtò kúá.
Àbí?
Ẹ fẹ́ lọ máa.
Za.
Zazu.
Zẹ̀.
Zazu.
Zẹ̀.
Ẹ gbélé jáde. Zazu.
Zẹ̀.
Ọmọ wẹ́tù ozu.
Ìlú àwọn ozu.
Ibi tí wọ́n ti ń bó káàdì.
Láti máa a kàn máa pàdé kọ́lù.
Ó kàn máa pàdé kọ́lí.
Ó pọ̀.
Yóò kàn máa bó káàdì.
A máa bó ni.
Oṣù tó ń bọ̀ yàn. Ṣé ló ń pè ní kọ́lù? Orúkọ tèmi ò yí padà, Ọlátayọ̀ Amọ̀kadé aka Ìjẹ̀bú. Mo kí gbogbo àwọn dáàdì mi tó wà bí. Orúkọ mi Ọlátayọ̀ Amọ̀kadé, ọmọ olùkọ́sọ àtàwọn olùkọ́sọ orúkọ béèrè ìjà ọmọ mẹ̀mú mẹ̀mú ọmọ rẹ̀ gbénú gbogbo bẹ́ẹ̀ náà rẹ̀ ìbéèrè náà kò bẹ̀rẹ̀ níbẹ̀ nígbà ọmọ dání yòó dání gègé ọmọ ará ìgbòdo ọmọ bá fún bírè kù ní 2019 November 29, ọmọ ìyá fún mi tó ṣe wà láyé tó máa jẹ wọn mọ́ pẹ́pẹ́pẹ́.
Àmì àti màmá tèmi náà.
Adi Latest landlord yín, not your regular MC. Oríire àdúgbò yìí ó pọ̀ sẹ́ẹ̀.
Ó pọ̀.
Mi ì rí ẹ flọ́dọ̀ yín, fún mi ní ẹ, fún mi ní ẹ, fún mi ní ẹ, fún mi ní ọ̀gá mi.
Tí wọ́n bá ní pé kó ṣe interview ní American Embassy, bí wàá ṣe ṣe àpèjúwe ara ẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ sí mi ní embassy lọ́jọ́ kan nìyẹn, bóyìnbó yẹn ṣe sọ fún mi wípé, "Ìjẹ̀bú, can I get to know much more about you?" Mo lórúkọ mi ò yí padà, Ọlátayọ̀ Amọ̀kadé, ọmọ olùkọ́sà tí mo rò sọ̀rọ̀ ní kọ́mpínẹ́jà, ọmọ mẹ́rin mẹ́rin ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ gbogbo bẹ́ẹ̀ náà rí pẹ̀lú ọ̀dọ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ gbogbo dání yóò dání kéèké ọmọ arẹ́ gbòdó kọ̀ fún mi ní straight ní gbà.
Ah, ah. Nínú one minute ẹ máa fi ṣe àpèjúwe.
I'm telling you.
Ọlọ́run.
Olóríire tó wà mí bá bẹ̀rẹ̀ sí jọ̀wọ́ sí Ọlọ́run pé mo dé bíbá ìláyọ̀ àtàláyà. Mo wà láyé, mo wà láàyè. 2022 náà ń kọjọ́ tòní, àjọ wà ń bí ni pẹ̀lú Wálé. Keyboardist, kí ló dé o fẹ́ ya fọ́tò ìwo ló ń ṣe nínú ẹ̀? Mo rí iṣẹ́ guitarist, àjọ wà ń bí náà ní bá mi jọ̀wọ́ sí Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí sọ wípé mélòó ní ìmọ̀rò nínú oore tí bàbá ṣe.
Ọlọ́run. Tí bàbá ti ṣe fún mi.
Alhaji Salami Ọ̀gábẹ̀lò.
Àrẹ̀mọ Adébáyọ̀.
Mélòó ní ìmọ̀rò nínú oore tí bàbá ṣe.
Tí bàbá ṣe.
Ah, oore rẹ̀ máa pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yọrí
Ọlọ́run.
Ó mélòó ní ìmọ̀rò ìṣá máa dúpẹ́.
Máa rọ. Ọlọ́run.
O, oore rẹ̀ máa pọ̀. Ó ti yọrí òkun lọ.
Ọlọ́run. Mélòó ní máa fi kọ́ńpó. Ṣe máa dúpẹ́ fún wa.
Ẹ jọ̀ọ́, bí gbogbo wa ṣe wà ń bí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í jọwọ́ sí.
Ọlọ́run.
Sinda.
Mo fẹ́ jẹ́ kí a mọ rírì oore Ọlọ́run. Ìgbà tí Ọlọ́run máa bá mi sọ̀rọ̀ ní last year to this year, ó ní Ìjẹ̀bú, ó ní your name, my name will be glorified. Mi ìmọ̀ túmọ̀ ẹ̀.
Inshallah.
Ìgbà tó máa jẹ́ wípé mo bẹ̀rẹ̀ sí ń lajú, mo wá rí pé orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń glorify nínú ayé mi.
Ogun ogun.
Síbẹ̀síbẹ̀, mo fẹ́ jẹ́ ká sọ wípé bàbá, nígbà tí mo rí
Bẹ̀ ṣe tó.
Tí mo rí bẹ̀ ṣe
Bẹ̀ ṣe tó. Bàbá, nígbà tí mo rí bẹ̀ ṣe tó.
Èèyàn kan wà kọ̀ǹpó, èèyàn kan wà tó dúró fún gbogbo wa, tó ti wà láti ọjọ́ ká tó di pé wọ́n bí wa, tó dẹ̀ máa máa wà títí ayé.
Tí ó sì lọ wà.
Onídúró mi, ẹ ṣeun o.
Singa. Wúrà jíà.
Onídúró mi, ẹ ṣeun.
Sakaima society sairi tara sina mọ̀sí sọ́kà
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni
Ni a ti sọ̀rọ̀.
Bó bá jẹ́ ènìyàn ló dúró.
Wọ́n ti máa tó Ọlọ́run.
Bó bá jẹ́ ènìyàn ló
Dúró ni wọ́n ti máa ṣe. A òní dúró mi ẹ̀ ṣe ẹ ṣe bàbá ò sígbà búra jíra.
Tí màyá màkà mòrómòye fà yìí.
Ọ̀rọ̀ síndà.
Tí màràkẹ́ mèsèndòrò màyàgà.
Ọ̀pọ̀ Ọlọ́run.
Kí ni mò ń gbọ́ létí mi yìí?
Ohun lò.
Òjò agbára náà tí ọ̀sán
Ọlọ́run.
tí a sànjọ mímọ́ kalẹ̀. Fétí Àbálógun. Tó lọ ní òkè ọ̀run. Kí ni àwọn yẹn ṣe? Àwọn yẹn wọ́n pẹ̀lú bí. Wọ́n ké o. Àwọn yẹn wọ́n pẹ̀lú bí. Adidas.
Ọlọ́run.
Dixon. Ìyàwó méje tó lọ ní òkè
Sílẹ̀ Isola Films. Olasco Films.
Ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, ọba tó dá mi tí ò dá mi, ayérayé, ọba tó ń jẹ́ wípé máa lọ. He is the King of the King, the Lord of the Lord, the omnipotent God, the science God. He is the God that knows the beginning of my life and he is the one that's going to know the beginning, the end of my life. Kí ló wá ṣe èmi àti ẹ tí àti ẹ̀ lè wò wípé orí ọ̀fẹ́ ni màmá Èjìdé rí gbà láti
Ọlọ́run, Alájà rí Scott.
Alájà Rísíkàtì, wọ́n dẹ̀ rí orí ọ̀fẹ́ yẹn gbà.
Láti one, two, three.
Wọ́n ṣe 70. Wọ́n tún máa ṣe 80.
Inshallah.
Wọ́n tún máa ṣe 90.
Lẹ́mìí Ọlọ́run.
Wọ́n máa ṣe 100.
Lágbára Ọlọ́run, wọ́n ṣe 110.
110. Àwọn tún máa ṣe MC náà lélẹ̀.
Inshallah bí kudratillah.
Mo gbà ládùúrà wípé lọ́la láwùlá.
Wala quwwata illa billahi al-aliyyil azim. Ilal amani inshallah. Ilal amani inshallah.
Ibi tá a ti máa bẹ̀rẹ̀ rèé.
Àwa tá ń tẹ̀lé ti òjíṣẹ́ ńlá Rasulullah, iwájú lẹ́yìn ó máa lọ, máa ní ẹ̀yìn o.
Gbogbo àwa tá a jẹ́ Jẹ̀bú, Ìkòròdú la wà yìí. Ẹ̀yẹ́ ọmọ Yémi ní Jẹ̀bú bílẹ̀ tí a lọ́lá ìyàwó bọ́ǹfìtà.
Ìjẹ̀bú òfin bẹ́ẹ̀ pọ̀ Ọlọ́run.
Ọkọ̀ Pírísà.
Baálẹ̀ Ìnábìrìjàmì olórí oko, I recognize the presence Ọlọ́run tó jẹ́ ká láǹfààní láti wà níbà lónìí. I recognize the presence àwọn èèyàn kàbìtìkàbìtì, èèyàn kàǹkàkàǹkà, torí pé Ọlọ́run ló ní kó máa bẹ, kó máa rí bẹ́ẹ̀. Abá ìyá wa Alájà Risikat Èjìdé Abáwọyọ̀ àti gbogbo àwọn marketers káfàtà tí wọ́n bá màmá wa ṣe àjọ̀dún ọjọ́ bí lọ́jọ́ tóní. Ká tó tẹ̀síwájú, àkí gbogbo àwọn ìyá wa nínú iṣẹ́ tí Ọlọ́run ní ká máa mọ́wọ́ lọ sẹ́nu bí àtàwọn bàbá wa tó wà lórí ìjókòó tá a bá ní ká máa dárúkọ ilẹ̀ òfìsú náà.
Kamilu Ìgbà tí mò ń wọlé bọ̀, mo kàn rí fìlà lọ́tún, mo rí fìlà lósì.
Mo rí Alhaji Abdulrafiu.
Inú mi dẹ̀ bẹ̀rẹ̀ sí Ibi báyìí, ilé aláyọ̀ ni.
Jídé kò sọ́kọ́. Ọlọ́run.
Ó dẹ̀ ti ń yọ̀ lọ́rọ̀.
Ọ̀dẹ aláyọ̀ Ọlọ́run.
Oh God.
Kò ní bàjẹ́.
Alájà Rísíkátù.
Orí wọn wú.
Mo ṣe mí sọ tèmi
Ọmọ gẹ́gẹ́ tèmi o. Bí mo ṣe mi sọ ọmọ gẹ́gẹ́
tèmi ẹ kọ́ mi o.
Bí mo ṣe mi sọ ọmọ gẹ́gẹ́ tèmi èmi. Bí mo ṣe ń sọ ọmọ gẹ́gẹ́ tèmi èmi. Àwọn ní bájìlá bájìlá kó má má tó ilẹ̀ náà kọ̀ọ̀kọ̀.
Ìjù ọmọ bá
Bọ́yọ̀ ọmọ bá wọlé bá wọlé kó má má lè jáde. Sọ́lá Muhammad, sọ́lá Muhammad. Allahumma ya Rabbi, sọ́lá Ẹni bá nífẹ̀ẹ́ Muhammad ní kó sọ̀rọ̀ sọ́lé alá Muhammad. Sọ́lé alá àdìlá àwùjá bílí máa sọ bí wàá sílá. Fàlà tẹ̀bùkìyà ní ẹ̀fì mùsàháwálá. Fàkìrímù bìhí maginanta haramu silan. Ako, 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 ibadillahi bil majidi wal ula. Nabiyullahu alayna ni mubawa sọlá Muhammad. Ànábì wa Muhammad, ọ̀rẹ́ Ọlọ́run ni, ọ̀rẹ́ gbogbo àwọn ẹ̀dá, sọ́lá Muhammad.
Takbir.
Allahu Akbar.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.